Òdodo. Òdodo.
Kábíyèsí o, ẹ ṣé o, ọba mímọ́, ẹ máa ṣe o, ẹ ṣé o, ológo dídán, ẹ máa ṣe o, ẹ ṣé o, ológo dídán bàbá. Mo ní atúndúpẹ́ pé tún mú wa rí ọjọ́ tèní. Kábíyèsí o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní ṣàlàáfíà lẹ́wà, mo ní ṣe mí ní jọ̀jọ̀, àníṣe ń jọ̀jọ̀ mì ní. Mo tiẹ̀ ti rí pálàáfíà ní gbogbo yín wà. Mo ní àjíǹde á máa jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè, àmín. Èmi ọmọ yín náà ni o, Adéníkẹ́ aya Fisher. Alẹ́ mi lọmọ aláàkún, èmi lọmọ kúlódò, èmi lọmọ òmùgbàrọ̀jà fetíkálá wálé. Mo ní ètò òdodo ọ̀rọ̀ tèní, ajègbodò tó ń wẹ́ni kúnra. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèní, ẹ jẹ́ ká sáré dé ilé ìpolówó ọjà.
Ará ilé, ẹ wo òdodo ọ̀rọ̀ kẹ́kẹ́kọ̀ọ́.
Mo tún kí yín káàbọ̀ padà sórí ètò òdodo ọ̀rọ̀. Mo ní ajègbodò tó ń wẹ́ni kúnra. Ìwọ obìnrin tó jẹ́ wípé ò sí nílé ọkọ, tó wá wo ọ̀rẹ́ ẹ̀ ṣùṣùn tó wà nílé ọkọ, tó jẹ́ pé òun àti àwọn ẹbí ẹ̀ wọ́n ní good home, tó ní happy family, tó wá wò ó ṣùṣùṣùṣù, tó jẹ́ wípé wá ń gba ọ̀rẹ́ ẹ̀ nímọ̀ràn burúkú, tó wá ń kọ sí ọkọ ẹ̀, tó ń kọ sí àwọn ẹbí ọkọ ẹ̀, tó ń kọ sí àwọn ọmọ ẹ̀, bó ṣe máa jáde nílé aláyọ̀ tó wà yẹn ló wá ń wá kó lè wá darapọ̀ mọ́ ẹ. Mo nírú ẹ̀dá báyìí, mo ní àjègbodò ni tó ń wẹ́ni kúnra. Ìwọ ọkùnrin náà tó jẹ́ wípé òun mu sìgá, òun mọtí, ò kì í gbélé, òun rìnrìn òru, òun kóbìnrin, ó wá wo ọ̀rẹ́ ẹ̀ ṣùṣùn tó jẹ́ wípé ó ní good family, ó wá bẹ̀rẹ̀ sí kọ síyàwó ẹ̀, ó bẹ̀rẹ̀ sí kọ sáwọn ọmọ ẹ̀, ó ṣàwá gbó tó jẹ́ wípé bó ṣe máa da ilé aláyọ̀ rú, tó jẹ́ pé ọ̀rẹ́ á fìyàwó ẹ̀ sílẹ̀ àtàwọn ọmọ ẹ̀, á wá parapọ̀ mọ́ ẹ. Mo nírú ẹ̀dá báyìí, mo ní àjègbodò ni tó ń wẹ́ni kúnra. Ìwọ ọmọ school náà tó jẹ́ pé wọ́n rán ẹ lọ sí school pé kó lọ kàwé, ó délé ìwé tán, ó lọ join ẹgbẹ́kẹ́gbẹ́. Ọ̀rẹ́ ẹ̀ tó dẹ̀ wá rí wípé ó serious pẹ̀lú education ẹ̀, ó wá ń wá bó ṣe máa tàn títí títí tó máa fi mú wọ ẹgbẹ́ òkùnkùn. Àjẹgbodò nírú ẹ̀dá báyìí tó ń wá ẹni kúnra. Mo ní ẹ̀yin olólùfẹ́ mi náà tó tẹ́ ń rí, tẹ́ ẹ rírú àwọn àjẹgbodò báyìí, mo ní ẹ má gbọ́ràn sí wọn lẹ́nu. Mo ní kì í ṣe gbogbo ìmọ̀ràn tí wọ́n bá ń gbà wá ní láburú, mo ní gbogbo ẹ̀ náà kọ́ la máa máa gbọ́. Ìwọ tó ti wà nílé ọkọ ẹ̀ tó rọra ń gbègbè sí àlàáfíà, tírú àjẹgbodò yìí bá dé tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó fẹ́ tàn ẹ́ jáde kúrò nílé aláyọ̀, ilé alálàáfíà tó wà, mo ní má gbọ́ sírú ẹ̀dá báyìí lẹ́nu. Ìwọ ọkùnrin náà tó ní happy family, mo ní má gbọ́ sírú ọ̀rẹ́ báyìí lẹ́nu. Ẹ̀yin ẹ worú àwọn ọ̀rẹ́ tó jẹ́ wípé wọ́n ó ń kọ́ ọ̀rẹ́ ẹ̀ sí ìyàwó ẹ̀. Mo ní ẹ̀yin ẹ worú nǹkan tó ṣẹlẹ̀ sí wọn.
Ah, báwo ni? Ah, lọ́gà ọ̀, ojú ẹ̀ ń dọ́gbọ̀n ọ̀.
Ọlọ́mọ mi náà ni.
Àwọn kò sí ẹ̀dá rẹ̀. Then báwo ni ọ̀rọ̀ ọ̀rẹ́ yẹn náà? Mo kí ló ṣe tí wọ́n mẹ́rin tó kọ̀ lọ ń steve tó kọ̀ lọ ń lera? Tí ẹ pé wá káfáyé tún ṣe, then there is money. Àti iná náà ní problem, ó ti yẹ ọmọ ọdún mò ń sọ náà.
Díẹ̀, mo ti sọ fún ẹ pé kó calm down. Ṣé wọn kó married woman ni? Wọ́n bá iṣẹ́ náà, a ò jẹ́rìí mi mọ́.
Kó járe ẹ̀ náà. So mo gbogbo tó ń ṣe yẹn kò mean ẹ̀, ó ti yà àbí kò ní ìdẹ̀. Then ṣe ó ní ìdẹ̀ òtún sí kọ́ fún ẹ all this.
No, mo wà okay, mo wà okay. Mo mọ̀ pé tí ìgbín ẹ̀ bá tẹnu mọ́gi, ó gbọ́dọ̀
Ó yẹ kó mọ̀ náà, ọmọ gbúrò náà ló wá kùn jẹ́ owó wà.
Ẹ̀rù ẹ bà mí.
Kàfi ṣáyé.
Ẹ̀rù ẹ bà mí. Ah!
Yeah. Ah, so mo ti, ah, no, ó lè kọ́ business partner mi nìyẹn.
Really?
Ah, yes.
Okay then.
Yẹn ti yẹ.
Yeah, take care.
All right.
Yeah. Kí ló ń worry baby yìí náà? Kí bàbá yìí lè kó gba Jésù ṣayé ẹ̀ náà. Wàsíù, ayé ẹ̀ máa dájọ́. Ẹ lọ́rẹ̀ẹ́, báwo ni? Ah. Wàsíù ni mo wà ń bá a.
Ọgbọ́n Toronto ni. Báwo ni? Kí ló ṣe lórí kí tó máa jábọ́ ní ṣọ́kọ ẹ̀ wà ní? Kò sí around. Wetin be your problem, babe? I dey tell you say I get guy for you, make you come chop money. Olóòwò àjò. Kí ni problem ọkọ ẹ, ọkọ ẹ, ọkọ ẹ? See, I don chop this guy, I don tire. I want you make you come chop your own now. Ó mọ àwọn bàbá ìtọ́ máa ti lówó, àwọn small small boy tó mọ̀ tó wọ́n ti jí sówó. Ó mọ nǹkan tó fẹ́ fowó ṣe now. Wá bá a jẹ owó ẹ̀. Wetin be your own now? Ọ̀rẹ́, mo ní kó wá jẹ owó, sọ fún mi pé ọkọ èmi tí mi lọ kankan. Ṣó better jù mí lọ ni? What's your problem, man? No, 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 don't tell me that shit. Okay, kò fún bọ̀bọ̀ yìí ni. Hold on, let me talk now. I dey yarn you something. This guy don chop this guy now. I know wetin this guy worth. Ó kàn sọ fún mi tí wọ́n kàn sọ fún ẹ pé o gbọ́ lásán, ó máa fún mi 500K. This money matter now.
Ah, babe, báwo ni? Ṣé o nìyẹn? Ah, okay.
Ọ̀rẹ́, hold on, bá sọ̀rọ̀. Kí ni problem ẹ already? Fífowó táyé ẹ ṣe ni. Àwọn atóríṣe leléyìí náà. Jẹ́ kó torí ẹ ṣe, jẹ́ kó tẹ́lẹ̀dẹ̀ ẹ ṣe. Ó yá, hold on, kan fún kan bá sọ̀rọ̀ now. Okay, hold on.
Hello, mama. Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni things láti jọ́ yìí? Ní kọ̀ọ̀rẹ́ kó bẹ̀rẹ̀ sọ kàjọ ti yẹ. Wọ́n wá no way na over. There's money, plenty money tó wọ́n bá mi náà.
Àwọn abúlé ṣòwò.
Wàhálà, máa tún àyè ṣe. Okay, o máa ń sìn mi àbí? Okay, no problem. Mo trust that share. All right. Take care. So mo ní ma ṣe ni pé mo ní àtàyà things in business.
Hold on, hold on.
So, màá rí later. Okay. Mo ti yẹ.
Take care there. Ṣé torí pé mo ti wá rọrẹ mi sí òfẹ́ fún mi ní?
Àṣé kí ni ẹ sọ? Apá lọ́fíìsì, apá lọ́fíìsì náà ó ti yẹ. Màá rí ẹ, don't worry.
Come on, get out.
Màá rí ẹ náà, ó ti yẹ. Ṣé kí wọ́n ni?
Okay. Alright. Okay, okay, jẹ́ kí n pè ẹ́, ṣé o ti gbọ́? Wá jowó, that's it. Tó bá mọ̀ pé o dẹ̀ jowó, sọ fún mi, jẹ́ kí n wá another babe. Ó kàn sọ fún mi pé ó insist ìwọ, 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 ìwọ lónìí. Kí ni problem? Ó ní iwájú ọláyà, ó ní gbogbo ẹ̀ fi sí yẹn náà tó lè fi jẹ owó. Kí ni problem ẹ̀? Ah, Wàsíù ni o. Mo wà yọ̀, jẹ́ kí n ṣe kí n jẹ́ kí n jayé mi. Ok, màá pè padà. Eh? Nẹ́. Ajísọ́lá nẹ́nẹ́ aya ọ̀rẹ́ mi o. Ọbọ̀, ah! Ọbọ̀ wá sí orí ẹ̀ pé. Jẹ́ kí n lọ gba drink. Má jẹ́ kí n
Ṣe rí nǹkan tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin olólùfẹ́ mi, mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run ni o. Ẹ má jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa kó da, ẹ má jẹ́ kí àwọn ẹni ibi, àwọn àjẹgbodò, ẹ má jẹ́ kó da ìgbésí ayé wa rú o. Mo ná dára fún gbogbo wa o. Gbogbo ìdáwọ́lé wa ńkọ́ á máa lọ láṣẹ Èdùmàrè o. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní kò ní jù báyìí lọ lórí ètò Òdodo Ọ̀rọ̀ tèní. Ṣùgbọ́n kí n tó máa lọ, màá dúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ mi Bankole Ẹkùn, ọkọ Adénìkẹ́ ọlọ́yàn méjì. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn aṣaralóge mi náà, Mr and Mrs Adéwùnmí, mo ná dára fún yín o. Mo tún dúpẹ́ lọ́wọ́ director mi náà, Ọba Ọmọgoríọlá Hasan, kábíyèsí o. Makeup artist mi náà, Táíwò Àyàntúnjí, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo lójú tẹ fi ń wò mí nílé yìí, mo lójú ojú yóò ní fọ́ láṣẹ Èdùmàrè. Mo ní etí tẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Èmi ọmọ yín lẹ máa máa rí, ẹ̀yin ni màá máa bá. Mo ní láṣẹ Èdùmàrè, màá tún rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.